Kékeré kan tó funfun gbòò tó ń kígbe fún àlàáfíà. Mary lágùntàn kékeré kan tó funfun gbòò tó ń kígbe fún àlàáfíà. Ọ̀rá fún Mary, ọ̀rá fagùntàn, ọ̀rá fọlùkọ́ tó ń kọ́ Mary lẹ́kọ̀ọ́. Mary lágùntàn kékeré kan tó funfun gbòò tó ń kígbe fún àlàáfíà.
Mary lágùntàn kékeré kan tó funfun gbòò tó ń kígbe fún àlàáfíà. Ọ̀rá fún Mary, ọ̀rá fagùntàn, ọ̀rá folùkọ́ tó ń kọ́ Mary lẹ́kọ̀ọ́. Mary lágùntàn kékeré kan tó funfun gbòò tó ń kígbe fún àlàáfíà.
Mary lágùntàn kékeré kan tó funfun gbòò.
Ẹ jẹ́ túmọ̀ kíra wa kú dédé àkókò yìí. Mẹ́wàá ń ṣẹlẹ̀ ní dúníyàn, mẹ́wàá ń ṣẹlẹ̀ ní dúníyàn. Mọ́mọ́ wípé ẹ̀yin náà ti gbọ́ ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nílẹ̀ Oǹdó. Ìlú Oǹdó gangan ló gbé ṣẹlẹ̀, níbi tí ilé ìjọsìn ti káwọn èèyàn sí dungeon. Wọ́n kó wọn sí àjàalẹ̀ àwọn 77 77. Ọmọ kékeré ń bẹ láàrin wọn látọmọ ọdún 11 sí 17. Àwọn ọ̀dọ́ langba ń bẹ ń bẹ, bẹ́ẹ̀ náà làwọn àgbàlagbà ń bẹ ń bẹ.
Ọ̀rá fún Mary, ọ̀rá fagùntàn, ọ̀rá fọlùkọ́ tó ń kọ́ Mary lẹ́kọ̀ọ́. Mary lágùntàn kékeré kan tó funfun gbòò tó ń kígbe fún àlàáfíà.
Ohun tí ilé ìjọsìn dà lásìkò yìí kò yé èèyàn, ó ti dà bẹ́ẹ̀ tẹ́lẹ̀, ó tún ń peléke sí ni. Bí ọdún mélòó kan sẹ́yìn, òun náà la ń rí ilé kéwù kan nìbàdàn níbi tí wọ́n ti kó àwọn èèyàn sínú ìgbèkùn, tí wọ́n tì wọ́n mọ́lé, tí wọ́n de ṣẹ́kẹ́ṣẹkẹ̀ máwọn èèyàn kan lẹ́sẹ̀.
Mary lágùntàn
Ìyẹn la pè ní Ìbàdàn House of Horror ní time yẹn, sẹ́ gbàgbé?
Kékeré kan tó funfun gbòò
Nígbà tí àwọn ọlọ́pàá wá táṣírí ibẹ̀ tí wọ́n rescue àwọn èèyàn tọ́pọ̀ níye.
tó ń kígbe fún àlàáfíà.
Ọ̀dọ́ langba ń bẹ láàrin wọn, ọ̀pọ̀ tí wà ń bẹ láti bí ọdún 3, ọdún 2, ọdún 1 àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Mary lágùntàn
Ọlọ́run ò ní jẹ́ kí wọ́n fẹ́ gbá fún wa lóúnjẹ níbi tí wọ́n ti ń fi gbá fún wọn lóúnjẹ.
kékeré kan tó funfun gbòò
Ìdàkejì rẹ̀ ló ṣẹlẹ̀ nílẹ̀ Ondo níbi tí wọ́n ti kó àwọn èèyàn sínú àjàalẹ̀, àwọn 77 77 77 77.
tó ń kígbe fún àlàáfíà.
Ọlágbára ó bàyàn lọ́kàn jẹ́. Alábàjọ tí Jésù ń béèrè lọ́jọ́ sí, n ó wá bá gbàgbọ́ láyé o bí mo bá padà wá. Èmi ò rò pé ó lè bá gbàgbọ́ láyé ńgbà tí yóò bá fi padà dé ọjà rí.
Ọ̀rá fagùntàn.
Ọlágbára púpọ̀, ọlágbára díẹ̀. Ìṣẹ̀lẹ̀ ń ṣẹlẹ̀ ní dúníà. Kí ni nǹkan tó ṣẹlẹ̀? Bó ló ti ṣẹlẹ̀? Bó ní ṣíṣe kú? Bó lọ̀bẹ ti bẹ́ su àná níbẹ̀ fúnra wa pápápá.
Ọ̀rá fọlùkọ́
Mo kí gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáńláyé, mo kí gbogbo ọmọ ìpínlẹ̀ Ondo, mo kí gbogbo ọmọ ilẹ̀ Ondo gangan fúnra lára àwọn èèyàn ọmọ Ondo ẹ̀gìn, Ondo ẹ̀gìn kétìrí Ondo ajaja sẹ́ ẹ̀jájá mọ́, Ondo ò lè ṣe kó Ondo ọmọ jaja.
tó ń kọ́ Mary lẹ́kọ̀ọ́. Mary lágùntàn kékeré kan tó funfun gbòò tó kígbe fún àlàáfíà. Mary lágùntàn
Ondo ò lè ṣe kó Ondo ọmọ jaja o.
kékeré kan tó funfun gbòò.
Bọ́ ọ bá fẹ́ jẹran lóńdó, ọjọ́ béèrè ẹran tó fẹ́ jẹ, ṣàlàyé fún ọ pé irú ẹran báyìí lọ fẹ́ jẹ o. Mi rò pé wọ́n rájá jẹ mọ́.
Tó kígbe fún
Mo láwọn ọ̀rẹ́ tó jẹ́ ọmọ Ondo tọ́pọ̀ lọ́pọ̀ yanturu. Ìlú Ondo, ìlú àlàáfíà.
Mary lágùntàn kékeré kan tó
Ìlú Ondo, ìlú ìtẹ́lọ́rùn. Ìlú Ondo, ìlú ìfẹ́.
Kígbe fún
Jákèjádò ilẹ̀ Yorùbá, ìpínlẹ̀ Ondo, ìlú Ondo wà nínú ìlú tó kọ́kọ́ gbàjòjì, tó kọ́kọ́ gba àlejò mọ́ra. Bọ́ bá ń lọ sóko sóko ńgbà náà, ó sọ pé mò ń lọ sóko wájú lóko Ondo. Ṣùgbọ́n nìsín, oko wájú táwọn èèyàn wá tún lọ náà lóko Ẹdó.
Ọ̀rá fún Mary,
Bákan náà ni wọ́n ń lọ sóko Ìjẹ̀bú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò síbi táwọn èèyàn wa kì í ti dáko. Iṣẹ́ àgbẹ̀ níṣẹ́ ilẹ̀ wa, ẹni kò ṣiṣẹ́ yóò mọ̀ jalè. Ìwé kíkọ́ láìsí ọkọ́ àti àdá kò ì pé o, kò ì pé o.
Àfàgùntàn ọ̀rá.
A ṣe ti Kìrìsìtẹ́nì lónìí.
Tó ń kọ́
Àkàndá lórí ọ̀rọ̀ lẹ́nu bíi tẹ́jọ́.
Lẹ́kọ̀ọ́.
Ẹ gbàgbé pé Kírísítẹ́nì lèmi náà ni. Kérúbù and Séráfù níjọ wa ńbẹ̀ wọ́n forí mi sọlẹ̀ sí. Ẹnìkan kan ọ̀dẹ̀ lè yí padà bí wọ́n bá lọ ṣọ́ọ̀ṣì lọ́la.
Tó funfun gbòò tó ń kígbe fún.
Àwọn akọrin kan gbà tá a wà nílé ìjọsìn wa ohun ẹlẹ́sẹ̀ wá sọ́dọ̀ Jésù fún ìgbàlà rẹ lọ́fẹ̀ẹ́. Òun pè ọ́ lóhùn kẹlẹ́ pé ọmọ màsákò mọ̀ kìlà òrò kìlà òrò kìlà ó sọ gbà tí bàbá bá ń pè wá, ń pè wá o, pé ọmọ sí ìwọ kò máa ń bọ̀ wá jíyìn iṣẹ́ rẹ̀ o.
Ènìyàn, ènìyàn, yẹsẹ̀ ọwọ́ rẹ̀ wò ó, ènìyàn ọmọ.
Ẹlẹ́ṣẹ̀ wá sọ́dọ̀ Jésù lónìí lọ́jọ́ ìgbàlà, yàrá màsí jẹ́ kó pẹ́ jó, iye ń bẹ fún ọ lónìí. Kìlà òrò kìlà òrò kìlà ó sọ gbà tí bàbá bá ń pè wá pé ọmọ sí ìwọ kò máa bọ̀ kó wá jíyìn sẹ́rẹ̀ o. Séráfù dámúrègèrè kérúbù màjáfara, ọ̀pọ̀ nǹkan ti ṣègbè lọ wá ẹ wá sọ́dọ̀ Jésù. Ìlà òrò kìlà òrò kìlà ó sọ gbà tí bàbá bá ń pè wá pé ọmọ sí ìwọ kò máa ń bọ̀ wá jíyìn iṣẹ́ rẹ̀ o. Now, lórílẹ̀‐èdè Nàìjíríà lónìí, nílẹ̀ Yorùbá lónìí, kò sí street kan bó ti wù kó kéré, bóyá close ni, tẹ́ ní rí ilé ìjọsìn ń bẹ̀. Yálà wọ́n kọ́ ní ìkọ́lé ìjọsìn ni, yálà ilé ìtura kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ wọ́n yábì kan lò ń bẹ̀, yálà ìfẹ́ center kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ wọ́n yálò lọ́jọ́jọ́ Sunday, yálà ilé kan bẹ́ẹ̀ tí wọ́n ń lo ṣọ́ọ̀bù kan bẹ́ẹ̀. Kò sí àdúgbò tẹ́ fẹ́ dé lónìí tí ilé ìjọsìn ọ̀pọ̀. Bó bá jẹ́ láwọn àdúgbò tí kìí ṣèlú tó lajú, bí megaphone ṣe ń disturb èèyàn ń bí ní speaker mọ́ yọ̀yàn lẹ́nu ń bẹ̀rùn. Ìdájí àrórun sùn, alẹ́ àrórun sùn, megaphone ni. Now, Ọlọ́run wa ọ̀dẹ̀ róró, Ọlọ́run wa kì í ṣe Ọlọ́run oníwàhálà. Ó súnmọ́ wa ju sọ̀rùn wa lọ. But unfortunately, ìránṣẹ́ Ọlọ́run pọ̀ lónìí, àtẹ̀ntó pè, àtẹ̀ntọ́lọ́run pè, ẹ̀ntọ́lọ́run ò pè, ẹni tó pe Ọlọ́run, ẹni tọ́lọ́run ò tún dá lóhùn nígbà tó pè, ẹni tí ikùn rẹ̀ pè, ẹni tó pera rẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Lónìí, ẹgbẹ̀lẹ́mùkún ìkòkò ìní ń ṣeré láàrin agbo àgùntàn. Oríṣiríṣi ìbéèrè ló ń fẹ́ ìdáhùn. Àwọn èèbó aláwọ̀ funfun ni wọ́n mú Christianity wá sí Nàìjíríà. Kí wọ́n tó dé, àwọn bàbá wa ti ní ẹ̀sìn tí wọ́n ń sìn. Ìgbà tí wọ́n mẹ́sìn dé ní mọ̀ọ́kọ mọ̀ọ́kà lọ́bẹ̀rẹ̀. Àwọn ìjọ tí àwọn òyìnbó wọ̀nyí mú wá, Ọ̀pọ̀ rẹ̀ ń bẹ nílẹ̀ títí dòní. Ilé ìjọsìn àkọ́kọ́ tó lálẹ́ wò, òun náà ni Roman Catholic Church. Àwọn ìjọ Baptist, Anglican, Methodist àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ wọ́n wá. Orílẹ̀-èdè Nàìjíríà, àbí ká sọ pé ilẹ̀ Yorùbá ní CAC ti lálẹ́ wò. Ilẹ̀ Yorùbá ní the Apostolic ti lálẹ́ wò. Ilẹ̀ Yorùbá ní Kérúbù àti Séráfù ti lálẹ́ wò. Ilẹ̀ Yorùbá ní Celestial Church of Christ ló ti lálẹ́ wò. Àwọn ìjọ tá a lè pè ní Orthodox, òun náà nu káwọn Pentecostal tó dé. Everybody ló mọ̀ wípé ọmọ Yorùbá ló ní Winner Chapel, Bishop David Oyedepo. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló mọ̀ wípé Fire, Mountain of Fire, ọmọ Yorùbá ló ní Olúkọ̀yà. Ọmọ Nàìjíríà ló ní Christ Embassy àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. TB Joshua ló ní synagogue. Now, àwọn ilé ìjọsìn táwọn òyìnbó wọ̀nyí mú wá fún wa, ó wà nílẹ̀ yìí títí dọ̀la. Lẹ́yìn ẹ̀ làwọn baba ńlá baba tiwa náà wá dálé, wọ́n dá ìjọsìn tiwọn lẹ̀, wọ́n dá ilé ìjọsìn tiwọn lẹ̀, ó dẹ̀ ń gbèrú. Bàbá wa Joseph Ayọ̀ Babalọ́lá ńlọ́dá ìjọ Christ Apostolic Church kalẹ̀, CAC. Mose Orímọládé tún ọ̀là ṣe ńlọ́dá Kérúbù àti Séráfù lẹ̀. Bàbá wa Bíléwù Ọ̀ṣọ́fà ńlọlùdásílẹ̀ ìjọ Celestial. Ẹ já béèrè lọ́wọ́ ara wa, èwo nínú àwọn ìjọ tá a dá sílẹ̀ wọ̀nyí tó jẹ́ tiwantiwa, tá a lè pè ní tiwantiwa látọwọ́ ara wa, èwo nínú ẹ̀ làwọn òyìnbó wọ̀nyí gbà lọ́wọ́ wa? Ǹjẹ́ a ti dé United Kingdom àti bá Kérúbù Séráfù tí kìí ṣe ọmọ Yorùbá, ọmọ Nàìjíríà ló mú lọ síbẹ̀, tó jẹ́ pé àwọn òyìnbó ni wọ́n dálẹ̀ fúnra wọn, wọ́n wá pè ní C&S, wọ́n wá ń wọṣọ funfun, wọ́n wá ń jọ́sìn ńbẹ̀? Ǹjẹ́ ẹ ti bá mi dé United States of America kẹ́ ẹ wá rí ìjọ Celestial kí wọ́n wá sọ pé òyìnbó Amẹ́ríkà ló dálẹ̀, tí àwọn òyìnbó dẹ̀ ń jọ́sìn níbẹ̀? Mi ò rò pọ́ wà. Now, bí ọba ti wá wà, does it mean pé àwọn ìjọ tí àwa dálẹ̀ yìí kò ní gbèyàn wọ ìjọba ọ̀run? Now, tó bá jẹ́ bẹ́ẹ̀ wípé kò síyàtọ̀ nínú ilé ìjọsìn, bí wọ́n ti ń sin, bá a ti ń sìn nínú ilé tí wọ́n mú wá fún wa là ń sìn nínú èyí táwọn bàbá wa dálẹ̀, tó sì jẹ́ wípé igbó kan náà lọ́dẹ wọ́n ń dẹ, ojú òpó kan náà ni wọ́n ń rìn líle, tó túmọ̀ sí wípé ìjọ yàtọ̀ lọ́dọ̀ Ọlọ́run. Ẹ já farabalẹ̀ ká wo doctrine àwọn ilé ìjọsìn wọ̀nyí. Nínú àwọn ilé ìjọsìn tí a dálẹ̀ látọwọ́ ara wa, àwọn kan wà tó jẹ́ pé ìjọ àdúrà la máa ń pè wọ́n, bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Àwọn ìjọ kan wà tá a máa ń pè ní ìjọ elétò, kì í ṣètò àdúrà o, wọ́n máa ń pè the Apostolic níjọ elétò. Àwọn chọ́ọ̀chì kan nígbàgbọ́ nínú ìfàdúrà jagun, àdúrà gbígbà ń ló mú Pentecostal wá. Wọ́n ní wọ́n ti dull jù nínú Orthodox, and again, indigenous language ni wọ́n fi ń wàásù sọ̀rọ̀ Ọlọ́run nínú Orthodox. Gbogbo ẹ̀ ló ti gbèrú báyìí. Bí wọ́n ṣe ń lo Gẹ̀ẹ́sì ni wọ́n ń gba interpreter, bí wọ́n ṣe ń lo èdè ìbílẹ̀ ni wọ́n ń interpret ẹ̀ sédè òyìnbó. Now, ẹ já lọ sí doctrine. Ìṣesí Celestial kò papọ̀ mọ́ ti Kérúbù àti Séráfù. Still, Àwọn èèyàn tó nígbàgbọ́ nínú Celestial, wọ́n nígbàgbọ́ nínú. Àwọn èèyàn tó nígbàgbọ́ nínú Kérúbù àti Séráfù nígbàgbọ́ nínú ẹ̀. Láyé àtijọ́, ńgbà táwa ń lọ sí Kérúbù àti Séráfù, sacred làwa ń lọ. Àti máa ń bá ìkòkò lẹ́nu ọ̀nà, gbogbo ọ̀nà tó wọnú ilé ìjọsìn wa, ìkòkò ti wà ń bẹ̀, tómi wà ń bẹ̀. Yálà omi òjò ló dà síbẹ̀ o, tàbí wọ́n ń pọnmi síbẹ̀. Débi pé bàbá fẹ́ wọnú ilé, a kì í wọ bàtà wọnú chọ́ọ̀chì tọ̀dọ̀ wa Séráfù. Nínú àwọn omi yìí, a lè bomi san ẹsẹ̀ wa ká tó wọlé, ntàfi nu ẹsẹ̀ wà ń bẹ̀. Celestial ò kí ń wọ bàtà dé ẹnu ọ̀nà ṣọ́ọ̀ṣì rárá. Wọ́n máa bọ́ sí ọ̀nà tó ta kété, tàbí kàn tiẹ̀ mọ́ wọ́ wá láti ilé, wọ́n lè fẹsẹ̀ rìn dé anywhere. Doctrine tí wọ́n ní. Kérúbù àti Séráfù, àwa lè kó bàtà wa, lè gbọ́ bàtà wa ní ẹnu ọ̀nà chọ́ọ̀chì gangan. Chọ́ọ̀chì tiwa ní tower headquarter ni. Àwọn step tó lọ síbi tower yẹn, a lè to bàtà wa bẹ̀. Àwọn ìyá wa lè kó tiwọn nù báàgì kí wọ́n gbé wọnú ṣọ́ọ̀ṣì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Doctrine ti kálukú nìyẹn. CAC ní doctrine tiẹ̀ tó yàtọ̀ sí ti the Apostolic. Àwọn èèyàn wọ̀nyí ń sìn gẹ́gẹ́ bí olùdásílẹ̀ wọn ti fi ìlànà rẹ̀ lélẹ̀. Ńlá fi pé ìpìlẹ̀ tí Jésù fi lélẹ̀ léyé tí bàbá aládùúrà ń tọ́ kẹ̀dàmọ́ ṣe rò pé ó yẹ kúrò níbẹ̀ o. Ó dúró lé Kristi àpáta ẹ̀yọ, kérúbù ẹ̀yọ, Séráfù ẹ̀yọ, àfipìlẹ̀ lélẹ̀ lórí òtítọ́, àfipìlẹ̀ lélẹ̀ lórí òdodo. Now, níwọ̀nba àgbà tó jẹ́ pé ó ti ní bá a ti ń sìn, tó ti ní doctrine kálukú tí ọ̀dẹ̀ papọ̀ mọ́ kankan. Do you know pé still àwọn ilé ìjọsìn kan, àwọn ìránṣẹ́ kan tí wọ́n pera wọn, táwọn náà pera wọn ní ìránṣẹ́ Ọlọ́run, àwọn náà wọ́n wá bẹ̀rẹ̀ sí ní kó àwọn èèyàn nígbèkùn ọkàn? Ilé ìjọsìn tá à ń sọ̀rọ̀ rẹ̀ lóńdó yìí, ó ń jẹ́ Old Bible Believer Church, Oǹdó ló wà. Ilé ìjọsìn ló wá kó ọmọ ìjọ wọn 77, 77, wọ́n kó wọn sínú ilé kan, wọ́n tì wọ́n mọ́bẹ̀. Ohun tí wọ́n sọ fún wọn ni pé Jésù ń padà bọ̀ ní September ọdún tá a wà yìí láti wá kó àwọn àyànfẹ́ relé, so kí wọ́n wà lójú kan bẹ́ẹ̀ o, níbi tí Jésù ó ti kó wọn, because tán bá ti jáde kúrò níbẹ̀, bí wọn ò bá ti lè bá Jésù gòkèrè ọ̀run, tí wọ́n bá wọn nìyẹn. Nínú àwọn 77 yìí, àwọn ọmọ kéékèèké tí wọ́n bẹ́ẹ̀ wọ́n jẹ́ 26, àwọn ọ̀dọ́ tí ń bẹ́ẹ̀ wọ́n jẹ́ 8, àwọn àgbàlagbà tí ń bẹ́ẹ̀ wọ́n jẹ́ 43. Lélẹ̀ tó túmọ̀ sí wípé ká ní ọmọ kékeré ni gbogbo wọn, àbá sọ pé torí pé wọ́n ti kéré, torí pé wọ́n kéré lọ́fàá tí wọ́n fi rí wọn kó lẹ́rú, kó nígbèkùn ọkàn bẹ́ẹ̀. Now, wọ́n ti arrest àwọn márùn-ún nínú ilé ìjọsìn ọ̀hún. Wọ́n arrest pastor, wọ́n arrest assistant pastor. Assistant pastor yìí, òun gan ni wọ́n pè ní dáadáa tí fògùn mọ́ dálá. Ó ní ó wá dá wàhálà òun kalẹ̀ nínú ìjọ yẹn. Àwọn èèyàn tí ń lọ síbẹ̀, wọ́n ní kò rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Ìgbà tí màá yí dé, Josiah Peter tó dé, òun ló ń kọ́ wọn ní ẹ̀kọ́ tó yàtọ̀, tó lòdì sí èyí tí wọ́n ń kọ́ tẹ́lẹ̀.
Àwọn èèyàn náà dẹ̀ ń tẹ̀ síbi tó ń tẹ̀ sí, tó fi di pé
Ènìyàn, ẹ ò ráyè lóde náà. Ènìyàn.
Ẹ̀kọ́ tí ọkọ ẹ̀yìn ọmọ sáwọn òbí ẹ̀, wọ́n ní kí wọ́n mọ́ nìkan mọ́ gbọ́rọ̀ sí àwọn biological parents wọn mọ́ lẹ́nu mọ́, àwọn spiritual parents ní kí wọ́n máa gbọ́rọ̀ sí lẹ́nu. Now, ìròyìn tá a kọ́kọ́ gbọ́ ni pé wọ́n kidnap àwọn èèyàn kan o, wọ́n kidnap wọn, wọ́n kó wọn sájàlẹ̀. On getting there ńlá tó wá mọ̀ wípé wọn ò kidnap wọn directly, wọ́n kidnap wọn lọ́kàn ni, wọ́n kó wọn ní ìgbèkùn ọkàn. Àwọn tó lọ léèwé ń bẹ ń bẹ, àwọn tí ń lọ léèwé lọ́wọ́ ń bẹ ń bẹ, àwọn àgbàlagbà, baálé ilé, ìyáálé ilé ń bẹ láàrin wọn. Àwọn márùn tí wọ́n arrest, òun náà ni pásítọ̀ ilé ìjọsìn ọ̀hún, David Anífowóṣe, wọ́n ti remand wọn already. Josiah Peter Dadanda, 49 years, Stephen Ọláwọlé, Blessing John, Gbẹ̀ngà Ayéǹbọ̀. Wọ́n káwọn èèyàn nígbèkùn ọkàn to the extent wípé wọ́n ní kí wọ́n máa lọlé, wọ́n tó ń kọ̀, wọ́n láwọn ò ní lọlé mọ́. Àwọn kan tiẹ̀ tẹ̀lé wọn dé police station, wọ́n láwọn ò ní kúrò ní station tí wọn ò bá release àwọn pásítọ̀ àwọn. Ọ̀pọ̀ nínú àwọn òbí àwọn èèyàn wọ̀nyí, òun náà ni ó sọ̀rọ̀. Ọ̀kan nínú àwọn òbí wọn wá láti Ìlọrin, ọmọ wọn tí ń bẹ láàrin wọn, Federal University of Technology, FUTA, ńlọ́wà nílùú Àkúrẹ́, ó wà ní 400 level. Wọ́n ní ó ń gbé lọ́dọ̀ family wọn kan nílùú Àkúrẹ́. Ẹni tí ń gbé lọ́dọ̀ ẹ̀ ti máa ń complain fáwọn parent ẹ̀ pé ọmọ yìí, weekend nìkan ló kù tó ń wálé. Wọ́n trace ẹ̀, wọ́n rí i pé church ló wà, church ló máa ń lọ. Ìgbà tó yá, kò kú tiẹ̀ wálé mọ́, church ló ń lò sí jù. Ìgbà tó lọ sí Ìlọrin, àwọn parent, àbí tó lọ sí Kwara, àwọn parent ẹ̀ sọ fún un wípé àwọn ò fẹ́ kó lọ sí church yẹn mọ́. Ó lóun ti gbọ́. Ìgbà tó kúkú padà débẹ̀, kò kú wá lọ síbi tó ń sùn gangan mọ́. Àwọn òbí yẹn ní wọ́n ti ṣiṣẹ́ lórí ọpọlọ àwọn ọmọ àwọn lélẹ̀ tó jẹ́ òótọ́, because àwọn tó tẹ̀lé parent wọn lọlé, wọ́n kọ̀, wọ́n láwọn ò jẹun. Mò ń bọ̀, ó yẹ ká fi fídíò yẹn hanra wa. Mò ń bọ̀. Kí ló ṣe fún ọ tó lè fọwọ́ lẹ́rán? Kí ló ṣe fún ọ tó lè fọwọ́ lẹ́rán kó máa wòye wọn? Tómi lọ ṣàgùn sí, tómi lọ ṣàgbélò sí, tómi pé lápèpá o. Ẹ wo ènìyàn, ẹ ò ráyè lóde náà.
Ènìyàn, ènìyàn, yẹ iṣẹ́ ọwọ́ rẹ wò.
Ṣègbè mọ́ àṣebàjẹ́, ẹyẹ sòtítọ́ o. Ẹni dalẹ̀ abalẹ̀ lọ́wọ́. Ẹ̀wẹ̀ nìyẹn, ẹ̀wẹ̀ nìyẹn, ẹ ò ráyè lóde náà.
Ènìyàn, ènìyàn, yẹ iṣẹ́ ọwọ́ rẹ wò ó, ènìyàn. Ọmọ ènìyàn, ẹ ò ráyè lóde náà.
Bọ́mọdé ṣubú, àwòwájú, bàgbà bá ṣubú, àwẹ̀yìn wò, kéènìyàn tó dìde o, ara bàbá. Ẹ̀wẹ̀ nìyẹn, ẹ ò ráyè lóde náà.
Ènìyàn, ènìyàn, yẹ iṣẹ́ ọwọ́ rẹ wò ó, ènìyàn. Ọmọ ènìyàn, ẹ ò ráyè lóde náà. Ènìyàn, ènìyàn, yẹ iṣẹ́ ọwọ́ rẹ wò ó, ènìyàn. Ọmọ ènìyàn, ẹ ò ráyè lóde náà.
Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi máa ń hùwà bí ẹni ò gbọ́n? Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ ká ṣọ̀tẹ̀ síra wa. Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi máa ń hùwà bí ẹni ò gbọ́n? Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ ká ṣọ̀tẹ̀ síra wa. Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi máa ń hùwà bí ẹni ò gbọ́n? Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ ká ṣọ̀tẹ̀ síra wa.
Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi ń hùwà bí ẹni ò gbọ́n? Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ àsọ̀tẹ̀ síra wa.
Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi máa ń hùwà bí ẹni ò gbọ́n? Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ ká ṣọ̀tẹ̀ síra wa.
Ẹ má bínú, iná lọ́lọ́, iná mọ̀nàmọ́ná lọ́lọ́ o. Now, Ẹ jẹ́ á bira wa léèrè, báwo ni wọ́n ṣe fi ọ̀rọ̀ ẹ̀sìn dèèyàn nígbèkùn to the extent pé wọ́n tìyàn mọ́lé láì kìí ṣe police station? According to them, lọ́jọ́ tí wọ́n jáde, wọ́n jẹ́ kó yé wa wípé odidi ọjọ́ 7 làwọn ti ń gbàwẹ̀ sẹ́yìn, pé àwọn ń gbàwẹ̀ ọjọ́ 7. Wọ́n wà ní àwẹ̀ bíríbírí láì jẹ láì mu fodidi ọjọ́ 7. Ẹ máa wá béèrè wípé sí àwọn èèyàn wà pẹ̀lú ọpọlọ wọn? Àwọn tó jákẹ́kọ̀ọ́ ń bẹ̀, wọn ò lè lọ ilé ẹ̀kọ́. Àwọn tó ń ṣiṣẹ́ ń bẹ̀, wọ́n ní kí wọ́n má lọ bí iṣẹ́ mọ́. Wọ́n ní kí wọ́n má lọ bí iṣẹ́ mọ́, àwọn náà ò dẹ̀ lọ mọ́. Wọ́n wá jókòó sínú yàrá kan, wọ́n ń retí rapture. Pásítọ̀ yìí, according to, ó ti kọ́kọ́ sọ fún wọn rí. Ó ti kọ́kọ́ sọ fún wọn rí pé April ni rapture máa wáyé. Unfortunately, nǹkan kan ṣẹlẹ̀ lApril. Now ó ní September, òun náà ni ìgòkèrè ọ̀run, ìmúlọsókè, rapture ló máa wáyé. So àwọn yẹn wá láwọn ò fẹ́ kúrò níbi tí wọ́n fi àwọn sí. Àwọn ò fẹ́ kí àwọn pásítọ̀ àwọn kí wọ́n lọ sí ọ̀run ṣáájú àwọn. Àwọn jọ fẹ́ lọ ni. Ẹ ti máa rí i pé wèrè tí ń rìn ní o tàbí tí ń bẹ ní títì nìkan kọ́ ni wèrè. Wèrè alásọpọ̀ láàrin àwọn èèyàn tí ń rìn gbogbo. Ẹni tó lọ léèwé 300 level, 400 level, arábìnrin kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ 300 level, òun àti bàbá ẹ̀ lọ́jọ́ lọ sínú church yìí tẹ́lẹ̀. Bàbá ẹ̀ rí i pé doctrine ti change, ìsọwọ́kọ́ ni wọn ó ti yàtọ̀. Kí ló ń lè ṣe? Ó kúrò nínú church yẹn, ọmọ ọmọ ẹ̀ kú, ọmọ tún padà lọ. Bàbá kìlọ̀ fún títí, ọmọ ní ẹ̀sìn bàbá ọ̀gbọ́mọlà, òun ti tójú bọ́, òun lè decide fúnra lára òun. Mistake tí bàbá ẹ̀ ṣe ni wípé bàbá filẹ̀ kọ́ dára tó wù ú, ó wá dára tó wù ú, ayé ẹ̀ fẹ́ bàjẹ́ báyìí. Gbogbo àwọn tí ń bẹ ń bẹ̀, ẹ lè déédéé dà wọ́n papọ̀ máwọn èèyàn mọ́. Èèyàn ni wọ́n o, ṣùgbọ́n mentally wọ́n sick. Ìṣesí wọn, ìhùwàsí wọn, ìsọ̀rọ̀ wọn kò jọ ti èèyàn gidi mọ́. Àkọ́kọ́ ni pé torí pé wọ́n tì wọ́n mọ́lé. Ẹ lọ béèrè lọ́wọ́ ẹni tó bá ti pẹ́ ní station, báwo ni ìgbésí ayé wọn ló ṣe ń rí? Now my question, nbi tí wọ́n tì wọ́n mọ́, wọ́n á ní bedroom ń bẹ̀ tí wọ́n ti máa wẹ̀, nbi tí wọ́n ti máa gbọ̀nsẹ̀, wọ́n máa wá gbóúnjẹ fún wọn. Oúnjẹ tí wọ́n ń jẹ, oúnjẹ tó tẹ́ wọn lọ́rùn ni àbí tí wọ́n rí jẹ? Àkókò tó yẹ kí wọ́n jẹ ni àbígbà tí wọ́n bá rí? Níbẹ̀ náà ni wọ́n ti ń fi ọ̀rọ̀ ẹ̀tàn ni wọ́n ti fi ń dè wọ́n nígbèkùn ọkàn. Now, ohun tí wọ́n ní àwọn ń preach, òun náà ní Bíbélì. Same Bíbélì ó ní àwọn ìjọ míì ni wọ́n ń preach tọ́mọ ìjọ wọn fi ń lọ síbi iṣẹ́, eléyìí tí ń ṣiṣẹ́ ìjọba, eléyìí tí ń ṣiṣẹ́ ọwọ́, eléyìí tí ń kàwé lọ́wọ́, tí kálukú fi ń gbẹnu iṣẹ́ wọn lọ, tí wọ́n fi ń rí offering ìdá lóòrèkóòrè, tí wọ́n fi ń sanwó ìdá mẹ́wàá nínú èrè tí wọ́n bá jẹ lórí iṣẹ́ wọn. Ilé ìjọsìn kan wá lélẹ́yìí, ó wá ní káwọn tí ń lọ ilé ẹ̀kọ́ kí wọ́n má lọ ilé ẹ̀kọ́ mọ́, àwọn tí ń ṣiṣẹ́ kí wọ́n fi iṣẹ́ wọn lẹ̀. Ńlá fi rí drop out láàrin wọn. Irú ọmọ tó wà ní 400 level, ó ti di drop out, kò lè parí ẹ̀kọ́ ẹ̀. Lady yẹn náà, 300 level, ó ti di drop out, kò lè lọ ilé ẹ̀kọ́ mọ́. Pásítọ̀ tó ní kí wọ́n má lọ ilé ẹ̀kọ́, A gbọ́ wípé àwọn ọmọ ẹ̀ méjì ló jẹ́ graduate. My question, àwọn ọmọ tí wọ́n wà ní inú àhámọ́, inú ìgbèkùn ẹ̀sìn yìí, àwọn pásítọ̀ tí wọ́n fẹ́ bá lọ sókè ọ̀run, tí wọ́n fẹ́ kí rapture kọjọ kó àwọn lọ papọ̀, sáwọn pásítọ̀ yìí wà nínú ibi tí wọ́n tì wọ́n mọ́? Ṣéyàwó sáwọn ọmọ àwọn pásítọ̀ yìí sọ wà níbi tí wọ́n tì wọ́n mọ́? Because níbi táyé lajúdé lónìí, mi ò rò pé ẹni tí kìí ṣe ìyá, tí kìí ṣe bàbá èèyàn, tí kìí ṣọ̀gá èèyàn, bóyá lecturer èèyàn níléèwé, ó lè sọ pé kéèyàn ó jókòó síbẹ̀ yẹn kó má dìde, kẹ́niyẹn náà dẹ̀ má dìde. Because mo rò ó, mi ò já láti gba tíṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀. As in, èèyàn máa máa wò ó pé ṣó rí bẹ́ẹ̀, sọ yẹ kó rí bẹ́ẹ̀, ṣó lè rí bẹ́ẹ̀, tó bá rí bẹ́ẹ̀, kí ni tó ṣẹlẹ̀? Ìgbà tí wọ́n tán interview Pastor Josiah, ó lóun ò ever sọ fún wọn pé rapture kankan ń bọ̀ o, torí pé kò sẹ́ni tó mọ̀ gbà tí Jésù Olùgbàlà máa dé. Àkọ́kọ́ nìyẹn, kò sẹ́ni tó mọ̀ gbà tí Jésù Olùgbàlà máa dé. Ẹlẹ́ẹ̀kejì ni pé àwọn ò kidnap wọn, àwọn ò kó wọn nígbèkùn, àwọn ò fi ọ̀rọ̀ kó wọn nígbèkùn, ó wù wọ́n ni wọ́n wá. Torí pé ẹ̀kọ́ Bíbélì tàwọn, ẹ̀kọ́ Bíbélì tí ò ní àbàwọ́n, tí ò lábùlà làwọn ń kọ́ wọn. Èyí ṣe akọni ó bàjẹ́, ìkà ò jẹ́ ṣe tiẹ̀ bẹ́ẹ̀. Ká ní àwọn pásítọ̀ yìí, bí Pásítọ̀ Josiah ṣe sọ wípé àwọn ò kó wọn nígbèkùn ọkàn, kí ni tí wọ́n tì wọ́n mọ́lé fún? Ọ̀pọ̀ ti wà ń bẹ̀ láti January. Kí lorúkọ guy yìí o? Ntọ́kọ́kọ́ wà ń bẹ̀ yìí, kí ló kọ ẹ̀ náà o? Kí ló kọ ẹ̀ náà o? Kí ló kọ Ayọ̀bámi ọmọ ṣe é bí? Àwọn parents ẹ̀ ní àwọn tí ń wá láti 2020, immediately, ok, ní àsìkò COVID-19 lockdown yẹn, ìgbà yẹn ni wọ́n ti ń wá. À ń bọ̀ wá béèrè ta lọ́jẹ̀bi o, because díẹ̀ lọ́wọ́ ọmọ tó yọ ọmọ burúkú, díẹ̀ lọ́wọ́ àwọn òbí ẹ̀. Ìdí ni wípé ọmọ ò wálé láti 2020. Later ẹlẹ́ẹ̀mọbi tó wà, ṣọ́ọ̀ṣì ló wà. Now, àwọn parents yìí sọ pé àwọn máa ń lọ sí church yẹn, wọn kì í jẹ́ kí àwọn ó bá àwọn ọmọ àwọn sọ̀rọ̀, àwọn ò kì í relate pẹ̀lú wọn. Kí ló take one time títí dàkókò yìí? Why tí wọ́n pariwo ta ní ìsìn tí wọ́n ò pariwo ta ní time yẹn? Why tí wọ́n fẹ́ sọ ayé àwọn ọmọ ọlọ́mọdé olókùrúmuṣu? Because wọ́n máa nídìí láti rehabilitate wọn, wọ́n á ṣiṣẹ́ lórí ọpọlọ wọn dáadáa. Sáfẹ́ sọ wípé kí ìjọba kí wọ́n máa ṣàyẹ̀wò ilé ìjọsìn, ṣàyẹ̀wò àwọn olùdarí ilé ìjọsìn, àwọn tí wọ́n pera wọn ní ìránṣẹ́ Ọlọ́run. Ṣé ìpọ́njú ìṣẹ́ òun náà ló fà á tí ìránṣẹ́ Ọlọ́run fi pọ̀ tó bẹ́ẹ̀? Now, ẹ jẹ́ kí n sáré fi àwọn èèyàn yẹn hàn yín díẹ̀.
Mary lágùntàn kékeré kan tó funfun gbòò tó ń kígbe fún àlàáfíà. Mary Tó funfun gbòò tó ń kígbe fún àlàáfíà. Ọ̀rá fún Mary, ọ̀rá fagùntàn, ọ̀rá fọlùkọ́ tó ń kọ́ Mary lẹ́kọ̀ọ́. Mary lágùntàn kékeré kan tó funfun gbòò tó ń kígbe fún àlàáfíà.
Guy kan fẹ́ sọ̀rọ̀ láàrin wọn. Àwọn parent ń lọ sínú ìjọ yìí tẹ́lẹ̀, wọn ò lọ mọ́, òun ọ̀dẹ̀ tẹ̀lé wọn. Ok, wọ́n lọ ní ìjọ kan tẹ́lẹ̀, wọn ò lọ sí church yẹn mọ́. Látìgbà táwọn ti lọ sí church yẹn mọ́ ni wọn ti lọ sí church kankan mọ́. Òun dẹ̀ wá rí i pé wọ́n fẹ́ kó ń ṣìnà nìyẹn, torí pé wọn ò lọ sí church, wọ́n fẹ́ mú òun kúrò ní ojú ọ̀nà Ọlọ́run. Torí ẹ̀ ló ń ṣe ń lọ sí Old Bible Believer Church. Tọmọ bá ti pé 18 years jù bẹ́ẹ̀ lọ, wọ́n ti nígbàgbọ́ wípé àwọn ti tójú bọ́, àwọn ò nídìí àṣẹ lọ́dọ̀ bàbá tàbí màmá tàbí ọ̀rọ̀ látẹnu bàbá tàbí màmá mọ́. Now, kò tẹ̀lé ìyá, kò tẹ̀lé bàbá, ó wá nígbàgbọ́ wípé inú chọ́ọ̀chì, ó sì gbà bẹ́ẹ̀ o, pé inú chọ́ọ̀chì yìí ni wọ́n ti ń kọ́ àwọn ní ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run tó jẹ́ òdodo. Nínú ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run tí wọ́n kọ́ wọn, òun náà ni wípé ẹ dúró sójú kan bí, ẹ má lọ léèwé, ẹ má ṣiṣẹ́, ìgbàsókè tó bá dé kó lè bá yín níbí yìí. Ta ló yẹ kí wọ́n gbé lọ sí psychiatric hospital? Àwọn pásítọ̀ ni àbáwọn tí wọ́n kó lọ síbẹ̀, tí wọ́n tilẹ̀kùn mọ́, tí wọ́n kó nígbèkùn, tí wọ́n kó sí dungeon? Àjálẹ̀ níjẹ́ bẹ́ẹ̀. Àwọn tí ń bẹ lájàlẹ̀, bóyá custody àwọn DSS, wọ́n ní wọ́n lájàlẹ̀ l'Ábújá, bóyá nú ọgbà ẹ̀wọ̀n tí wọ́n ní àjálẹ̀, tán bá jáde síta, wọn ò kí ń sábà jẹ́ èèyàn gidi mọ́, because ẹni tí ń bẹ́nu àjálẹ̀ kò ní rí òòrùn, kò ní rí òye. Bọ́ bá rí ná, iná ẹ̀lẹ́tíríkì ni tàbí iná kándù tàbí iná sólà tán bá tán fún wọn. So báwo ni ẹni tí ó pé níye tọpọlọ ẹ̀ ṣiṣẹ́ ṣe máa rò wípé láì fìyàn ṣiṣẹ́, ká ní wọ́n fẹ́ lò wọ́n láti máa ṣiṣẹ́ nìsín, a máa sọ pé wọ́n fẹ́ fi wọ́n ṣiṣẹ́ ni, tí wọ́n mọ́ bì kan. Báwo lẹni tí ọpọlọ ẹ̀ ṣiṣẹ́ ṣe máa ronú débẹ̀? Ẹjá káwọn èèyàn kan síbi tí rapture bá dé. Ìwọ tó ní rapture ń bọ̀, ìwọ gangan ò jókòó síbẹ̀. Ìwọ tó ní rapture ń bọ̀, ọmọ ẹ ò sí láàrin àwọn tó fẹ́ kó nígbà sókè sọ́run. Dọ́símì wípé ọmọ tiẹ̀ ò ní ìdí rapture, kò ní ìdí ìgbà sókè sọ́run. Ìyàwó ẹ ò sí mbẹ̀, àbí àtìyàwó àtàwọn ọmọ ẹ ti ní special pass débi pé tí rapture bá ti dé, anywhere ló ti lè pick tiwọn, kò pọn dandan kan wà níbi táwọn yẹn wà. Àwọn èèyàn mi ń ṣègbé torí wọn ò lóye. Well, ó yẹ ká wo ẹsẹ̀ Bíbélì kọ̀ọ̀kan tó sọ̀rọ̀ nípa irúfẹ́ àwọn tí wọ́n pera wọn níránṣẹ́ Ọlọ́run tó jẹ́ ìránṣẹ́ Sátánì ni wọ́n. Now, ìwé Jeremiah orí 23, orí 23, ẹsẹ̀ 16, Jeremiah chapter 23 verse 16. Ọ̀gbọ́n nǹkan tó sọ, ó ní báyìí ni Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun wí: ẹ má ṣe fetí sí ọ̀rọ̀ àwọn wòlíì tí ń sọ àsọtẹ́lẹ̀ fún yín. Wọ́n sọ yín di asán, wọ́n sọ̀rọ̀ ìran nínú ara wọn, kì í ṣe láti ẹnu Olúwa. Àwọn èèyàn wọ̀nyí, kò sẹ́ni tó kọ́ wọn pé òkè o, wọn ò rí kà nínú Bíbélì tí wọ́n ní àwọn ń píríìchì, wọn ò rí kà nínú Bíbélì tí wọ́n ní àwọn ń preach tàbí àwọn ń teach.
Pé ókè o, àwọn ń kọ́ àwọn èèyàn ní ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run, wọn ò rí kà ń bẹ̀. Ń pé ókè o, tó bá ti di àkókò kan o, ẹ kó àwọn èèyàn kan, ìsọ̀rí èèyàn kan, because àwọn èèyàn nìkan kọ́ ló ń lọ sí church. Ọ̀pọ̀lọpọ̀ ní wá sí church. Why these 77 people? Why not all the members? Kí ló dé tí pásítọ̀ wà ń bẹ̀ pẹ̀lú wọn? Ká ló nígbàgbọ́ lóòótọ́. And now, ẹni tẹ́ ẹ kó síbẹ̀ láti January, tẹ́ ẹ ní rapture máa wáyé ní September, ẹ ń bá wà nínú ilé lọ́jọ́ kan ṣoṣo yóò mọ nǹkan tá à ń sọ nípa rẹ̀. Kéèyàn wá wà nínú àtìmọ́ fódìdí oṣù 9. Ẹ máa ṣọ́ àwọn tí ń ṣe ìyapa àti àwọn tí ń mú ohun ìkọ̀sẹ̀ wá lòdì sí ẹ̀kọ́ tí ẹ̀yin kọ́, ẹ sì kúrò nínú ìsọ wọn, nítorí àwọn tí ó rí bẹ́ẹ̀ kò sí Jésù Kristi Olúwa wa, bí kò ṣe ikùn ara wọn. Ọ̀rọ̀ rere àti ọ̀rọ̀ dídùn dídùn ni wọ́n fi ń pa àwọn tí kò mọ méjì nínú ọ̀kan dà. That means Bíbélì ti sọ̀rọ̀ nípa wọn fún ọmọlẹ́yìn Jésù Kristi, I mean Christians, but Bible carrier lọ́pọ̀ láàrin wa. Ẹlòmíín gbé Bíbélì lọ ṣọ́ọ̀ṣì ni kò ká, ẹlòmíín ka ni kò yé. Whatever táwọn èèyàn bá ti sọ fún wọn, òun ni wọ́n ń gbà. Meanwhile, ọ̀pọ̀ nínú àwọn tó pera wọn pastor, evangelist, apostle, bishop, general overseer, òun ni ọ̀gbọ́n tó ọ̀pọ̀ láàrin yín. Ṣùgbọ́n torí pé ká lè wà nígbèkùn ọkàn, wọ́n ṣiṣẹ́ lórí mentality yín, wọ́n mòjé tó jẹ yín, wọ́n mòjé tó jẹ ọpọlọ yín. Now, ilé ìwé Galatia orí 1 ẹsẹ̀ 6, ó ní, ẹnu yà mí nítorí tí ẹ tètè kúrò lọ́dọ̀ ẹni tí ó pè yín sínú oore ọ̀fẹ́ Kristi sí ìyìn rere mìíràn, because eléyìí a lè pè ní ìyìn rere mìíràn, another preaching, another gospel entirely, èyí tí kìí ṣe òmìnira. Bí ó tilẹ̀ ṣe pé àwọn kan wà tí ń yọ yín lẹ́nu, tí wọ́n sì ń fẹ́ ìyìn rere Kristi padà, ṣùgbọ́n bí ó ṣe àwa ni tàbí áńgẹ́lì kan láti ọ̀run wá ni ó bá wàásù ìyìn rere mìíràn fún yín ju èyí tí a ti wàásù fún yín lọ, ẹ jẹ́ kí ó di ẹni ìfibú. Bí àwa ti wí ṣáájú, bẹ́ẹ̀ ni mo sì tún wí nísinsìnyí pé bí ẹnìkan bá wàásù ìyìn rere mìíràn fún yín ju èyí tí ẹ̀yin gbà lọ, jẹ́ kí ó di ẹni ìfibú. Ńgbà tọmọ bá ń lọ sílé ìjọsìn, tí bàbá ń lọ sílé ìjọsìn, tó wá sọ wípé ilé ìjọsìn ti ń ṣe nǹkan míì tí kò bá ìlànà tó ń mọ̀ mu, tọmọ wá sọ pé ibẹ̀ dandan wo kó ọrùn oṣù làparò kúlé, ibẹ̀ ló ń fẹ́ wà. Bàbá tó bí ọmọ náà ò dẹ̀ lè fìtìpátìkùkù mọ́mọ kúrò. Òun náà nígbàgbọ́ wípé ó ti tó ní òmìnira ara rẹ̀ tàbí decision tí ẹ ní. Ọrùn ta ni yọ wà? Ọrùn bàbá ní sà, because ẹni tó bímọ ní tọ́mọ. Now, kí làwọn ìbéèrè mi ò ní wípé àwọn pastors tí wọ́n ṣiṣẹ́ yìí, wọ́n ti kó wọn, ilé ẹjọ́ ní kí wọ́n lọ remand wọn. Possibility ń bẹ kí wọ́n gba béèlì wọn, possibility ni o. Kí ni yóò ṣẹlẹ̀ sí wọn? Kí ni yóò ṣẹlẹ̀ sáwọn ọmọ wọ̀nyí, sáwọn èèyàn wọ̀nyí? Then ta la lè sọ wípé ó jẹ̀bi? Òbí ni, àwọn ọmọ ni, àbá tún fẹ́ sọ wípé ìjọba? Ìjọba ò ní dúró sílé ìjọsìn, bóyá church àbí mosque àbí ilé kéwú, láti máa sọ program wọn bẹ̀. Lọ́dọ̀ tèmi, Òbí lẹ́bi lọ́dọ̀ tèmi, ilé ìjọsìn lẹ́bi, ṣùgbọ́n tòbí lọ́pọ̀ jù. Kí là ń kọ́ àwọn ọmọ wa? Kí là ń fa àwọn ọmọ wa pè? Dọ̀símì pé tọ́mọ bá ti bàlágà, kò lẹ́tọ̀ọ́ láti gbọ́rọ̀ sí òbí lẹ́nu mọ́. Dọ̀símì pé tọ́mọ bá ti bàlágà, òbí ò ní ẹ̀tọ́ láti bá wí mọ́. Gbogbo nǹkan kọ́ lẹ́gba, kò dìgbà tá a bá yẹgba sí ọmọ ẹni. Ìbáwí pẹ̀lú ọ̀rọ̀, ìpèkalẹ̀, ìṣàlàyé ọ̀rọ̀ fún, ìtùnínú, ìpẹ̀tùsílọ́kàn, ìsọ ìrírí ilé ayé fún, kò yẹ kó dúró látọ̀dọ̀ àwọn òbí nígbàkúgbà, lóòrèkóòrè. Èèyàn ní nígi lọ́gbà kọ́ mọ́ mèso orí ẹ̀. Kò sẹ́ni tó máa bímọ tí ò ní mọ irúfẹ́ ọmọ tó ń bí. Kò sẹ́ni tó máa bímọ tí ò ní mọ ọ̀nà láti bá ọmọ ẹ̀ wí. Gbogbo àwọn ọmọ ló ní ọ̀nà tá a fi ń bá wọn wí. Àwọn kan wà nínà ni, àwọn kan wà sísọ̀rọ̀ sí ni, àwọn kan wà bí bá sọ̀rọ̀ pẹ̀lẹ́kùtù náà fi máa yí padà. Ibo ni ilé ìjọsìn ń lọ? Kí ni wọ́n sọ ilé ìjọsìn dà? Bí ilé ìjọsìn ṣe ń pọ̀ sí i, òun ni ìwà àbàjẹ́ ń pọ̀ sí i lójoojúmọ́. Kò síbi tá a lè nígbàgbọ́ nú ẹ̀ mọ́. Ẹ̀sìn èyí, ẹ̀sìn tọ̀hún, pẹpẹ Ọlọ́run ti di oríṣiríṣi nǹkan. Ọlọ́run tá a wá ń wá kiri kò kúrò lẹ́dọ̀ lọ́dọ̀ wa. Níbi tí kálukú bá wà, ó lè pe Ọlọ́run rẹ̀ ńbẹ̀ tí yóò sì dá lóhùn. My dear brothers and sisters, ẹ̀yin daddy àti mummy wa, ẹ̀sìn wo lẹ̀ ń sìn? Ìránṣẹ́ wo lẹ̀ ń tẹ́rí sí lábẹ́? Ta lẹ̀ ń jọ́sìn lọ́dọ̀ rẹ̀? Ìgbàgbọ́ ìwò lẹ ní nínú ẹ̀? Òun lẹ gbàgbọ́ ni àbí Ọlọ́run tó dá yín, tó dá mi, tó dá wa? Èèyàn lẹ nígbàgbọ́ pé ó lè yígbé ayé yín padà ní àbọ́lọ́hun? Èèyàn ẹlẹ́ran ara ò lè mọ́ sí èèyàn ẹlẹ́ran ara láwọn àkókò kan. Bíbélì dẹ̀ ní ohun tá a bá dì mú, ká dì í mú ṣinṣin. Ẹni tó nígbàgbọ́ nínú Ọlọ́run, kó di Ọlọ́run ẹ̀ mú. Oríṣiríṣi nǹkan ló ń ṣẹlẹ̀ jákèjádò àgbáńláyé lẹ́ni, kò síbi tí ṣe ò sí. Ṣùgbọ́n Áfíríkà lẹ̀sìn ti múmú láyà wájú, especially Christianity. Áfíríkà ńlá ti gba ẹ̀sìn sódì jù. My dear brothers and sisters, láfíríkà, orílẹ̀-èdè Nàìjíríà ló nílé ìjọsìn tó pọ̀ jù. Gbogbo àwọn iṣẹ́ láabi, àwọn ìwà àbàjẹ́ lọ́lọ́kan ọ̀jọ̀kan kò dẹ̀ torí ẹ̀ kó dáwọ́ dúró. Ńbo la fẹ́ bá yàrá já sà? Ńbo la máa bá yàrá já mọ̀? Ọmọ tá a bí fúnra wa, wọ́n lọ wà nínú ìgbèkùn fódìdí oyè oṣù kan. Àwa ni ó ká lọlé, ó lòun ò lọ, ó lòun ò ní kúrò ní police station. Ẹ̀ẹ́dẹ̀ mọ̀ pé nǹkan kan ti ṣẹlẹ̀. Wọ́n ní so far táwọn bá lè, àwọn kan ní so far táwọn bá lè wà láyìíká church, láyìíká police station, àwọn ò mind until tí wọ́n bá release àwọn pastor àwọn. Àwọn tí wọ́n mú délé, wọ́n kọ̀, wọn ò jẹun, wọn ò bóbi wọn sọ̀rọ̀. Wọ́n láwọn ò fẹ́ kí rapture kó bá wọn lọ́dọ̀ àwọn parent àwọn. Àwọn fẹ́ máa padà lọ chọ́ọ̀chì. Àwọn ọ̀dẹ̀ fẹ́ kí àwọn pásítọ̀ àwọn nìkan kí wọ́n ní ìgbàsókèrè ọ̀run, káwọn ọmọ sí ń bẹ̀. Ẹ wo iye iṣẹ́ tí wọ́n ti ṣe sínú ọpọlọ wọn. N tá ń pè nígbèkùn, oríṣiríṣi ọ̀nà ló lè gbà wá. Wọn a máa yíwọ́ padà fún yàn.
Wọ́n lè fi ọ̀rọ̀ ẹnu lásán kóyàn sígbèkùn. Wọ́n lè fi agbára tìpátìkúùkù mọ́ọ̀yàn nígbèkùn. Wọn ò lògùn fáwọn èèyàn wọ̀nyí o, nó ẹyọ kúrò. Wọn ò mú wọn tìpátìkúùkù, because ká ní wọ́n mú wọn tìpátìkúùkù, bí wọ́n ṣe jáde yẹ, wọ́n máa máa jubilate ní pé Ọlọ́run ó ṣé o, Ọlọ́run ó ṣé o, táwọn tiẹ̀ jàjà jáde. No, ọ̀rọ̀ ni wọ́n fi mú wọn ń gbèkùn. Ìní wọ́n tún fi ń defend àwọn tó mú wọn ń gbèkùn, tí wọ́n fẹ́ kí nǹkan kó ṣe àwọn tó mú wọn ń gbèkùn, tí wọ́n fẹ́ fi ilé ìjọsìn ọ̀hún lẹ̀. Ṣé bẹ́ẹ̀ rí wọn bí wọ́n ṣe rí? Ṣé wọ́n láǹfààní láti pààrọ̀ aṣọ? Ọkùnrin bẹ́ẹ̀nbẹ́ẹ̀, obìnrin bẹ́ẹ̀nbẹ́ẹ̀. Ẹ jẹ́ kí kálukú ọmọ nǹkan tó gbà. A máa fi ọkàn bá lọ bó ṣe ń lọ. Èmi dẹ̀ nígbàgbọ́ wípé Old Bible Believer Church yìí nìkan kọ́ ló ń ṣe bẹ́ẹ̀. Àwọn ni àṣírí wọn tú síta ni, ọ̀pọ̀lọpọ̀ bẹ́ẹ̀ tó wà. Yàtọ̀ sílé ìjọsìn, àwọn èèyàn kan ní gut láti kó àwọn èèyàn kan jọ síbì kan, tilẹ̀kùn mọ́ wọn, máa gbé ń bẹ̀ without their consent, máa lò wọ́n nílò tó tẹ́ wọn lọ́rùn, nílò tó wù àwọn tí kò wù àwọn tí wọ́n mú ń gbèkùn. Àti gbọ́ toríṣiríṣi àwọn èèyàn tí wọ́n mú kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà lọ sórílẹ̀‐èdè míì, lọ́ máa fi wọ́n ṣiṣẹ́ tó wù wọ́n, lílò nílò ẹrú, fi wọ́n ṣiṣẹ́ nàbì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ láti rí rí àti ráwọn èèyàn tí wọ́n kó àwọn ọkùnrin àtobìnrin sínú ilé. Àwọn ọkùnrin fáwọn obìnrin lóyún, tán bá ti bímọ tán, ẹni tó kó wọn bẹ̀ yọ gbọmọ lọ́wọ́ wọn, yọ lọ ta. Àríró ẹ̀ nípínlẹ̀ Ògùn, àríró ẹ̀ nípínlẹ̀ Ẹdó àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tí wọ́n ń sin èèyàn bí ìgbà téèyàn bá ń sin ewúrẹ́ tàbí téèyàn ń sin ajá, téèyàn ń sin adìẹ, pé kó pamọ́, bọ́ bá ti pamọ́, tọ́mọ ẹ̀ bá ti dàgbà, káwọn ọkọ mọ̀ tà, wọ́n wá ń kọ́ mọ̀ èèyàn tà bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin bẹ́ẹ̀ ìní wọ́n rí kó jáde, ọ̀pọ̀ sì wà nínú oyún, wọn ò lọ́kọ. Ọ̀pọ̀ àwọn ọkùnrin tí ń fún wọn lóyún, àwọn rí ọ̀nà bá sá lọ. Àwọn tí ọ̀rọ̀ náà bá sá lọ, wọ́n ní n tí wọ́n sọ fáwọn ni pé àwọn ọmọ fáwọn lówó, tàbí pé ẹnìkan ló introduce àwọn síbẹ̀, ẹni tó introduce àwọn síbẹ̀ ló ti gba owó lórí àwọn. Ìsí àwọn ọkùnrin bẹ̀ ni wípé àwọn alábọ̀pa ò ní pé káwọn kàn máa jẹun, obìnrin tí ò tí ì lóyún káwọn kàn máa bá a ṣe tòtò mẹ́lẹ́tò, tán bá ti bímọ, bóyá láǹfààní àti fọmọ lọ́yàn o, wọn ò láǹfààní àti fọmọ lọ́yàn, ó depend lórí irúfẹ́ ọmọ tí àwọn oníbàárà wọn bá fẹ́ rà, bóyá ọmọ òòjọ́ ni o, bóyá ọmọ àkókò ni o, bóyá èlé tí ń muyàn lọ́wọ́ ni o, bóyá èlé tí ò muyàn mọ́ ni o. Sẹ́ẹ̀rí ibi tá a bá lé ayé ara wa dé, oríṣiríṣi nǹkan ṣẹlẹ̀ téèyàn máa wò ó pé ó ń ṣẹlẹ̀ nínú òwe ni àbí nínú àròsọ àbí nínú àsọdùn ni wàá fi máa béèrè lọ́wọ́ ara ẹ pé sáwọn èèyàn kan wà with their senses. Ẹni mo fi ní àwọn pastors yìí, ó yẹ kí wọ́n mú wọn lọ sí psychiatric hospital. Àwọn tí wọ́n tì ní tán dè nígbèkùn, kí wọ́n kàn rehabilitate tiwọn. Táwọn òbí àwọn ọmọ wọn yóò bá lè ṣe, ìjọba ìpínlẹ̀ Ondo lè ràn wọ́n lọ́wọ́ láti bá wọn ṣe, kí wọ́n kọ́kọ́ kó wọn sọ́dọ̀ náà, káwọn ọ̀jọ̀gbọ́n ó ṣiṣẹ́ lórí ayé wọn kí wọ́n tó dàpọ̀ máwọn èèyàn gidi padà. Ọmọ wa ò ní dìdàkudà o, ayé wa ò ní dìdàkudà, káwa gangan má sọ ayé wa, sọ ayé àwọn ọmọ wa dìdàkudà. Láyé àtijọ́, tó o bá lọ́rẹ̀ẹ́, ìyá àti bàbá ẹ gbọ́dọ̀ mọ irú ọ̀rẹ́ tó ń bá rìn.
Àkọ́kọ́ nìyẹn. Wọ́n gbọ́dọ̀ tún mọ parent ọ̀rẹ́ tó ń bá rìn, wọ́n gbọ́dọ̀ mọ́lé wọn. Kò rí bẹ́ẹ̀ mọ́ nísìnyí o. Ẹni ọ̀rẹ́ lọmọ yín mú wálé, bá àjọkùnrin, bá àjọbìnrin. Ṣé bó ṣe yẹ káyé ọmọ lọ náà ló ṣe ń lọ? Ṣébi tí ń lọ, ṣé yóò dùn mọ́ wa nú? Ilé ìjọsìn Oǹdó níbi tí wọ́n ti ń retí rapture ní September, All Bible Believer Church náà la sọ̀rọ̀ nípa rẹ̀. Ọ̀tán lẹ́nu okùn kú àgbà, ẹjẹ́ àjọ ṣàṣàrò lórí ẹ̀. Ńbo nílé ayé wa ń lọ? Ńbo lórílẹ̀‐èdè yìí ń lọ? Ńbo nílùú wa ń lọ? Ńbo lọ̀rọ̀ ẹ̀sìn ń lọ? Ẹjẹ́ àṣàṣàrò tó pọ̀ lórí ẹ̀.
Awikonko Broadcasting Tutorial. We are citadel of learning. Tó bá fẹ́ kọ́ bá ṣe ń gbóhùn sáfẹ́fẹ́. Production, presentation, technical and marketing. Awikonko Broadcasting Tutorial. Ilé Ifẹ̀, ìpínlẹ̀ Ọ̀ṣun ló wà o.
Oh yes, you cannot afford to be a mediocre as a broadcaster. Not so good, not so bad. Pèdèpèdè gbọ́dọ̀ gbógede kó gbólóhùn kó ní àgbékalẹ̀ tó nítumọ̀ tó jẹ tí ń gbèsè láì mọ̀mú lòmú fòlòlò fọ́ọ̀n tó bá yá. Ló fi yẹ kó o gba fọ́ọ̀mù báyìí láti kọ́ bá a ṣe ń ṣe ní Awikonko Broadcasting Tutorial, Ilé Ifẹ̀, ìpínlẹ̀ Ọ̀ṣun. Níbi tí wàá ti kẹ́kọ̀ọ́ gba ìmọ̀ ìjìnlẹ̀ tó kún rẹ́rẹ́. Bá a ṣe ń gbọ́rọ̀ kalẹ̀ látẹnu àwọn ọ̀jẹ̀mí pèdèpèdè lórí rédíò àti tẹlifíṣọ̀n. Adequate equipment for radio and TV programs in a permanent classroom and studio. Bá a ṣe ń ṣe dé bẹ́ẹ̀ la nílé gbígbé boarding fáwọn tó fẹ́ bẹ́ẹ̀. Bóyá kì í ṣe Ifẹ̀ nípínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n ń gbé. Kò sí yọnu, ìrọ̀rùn ló bá dé o. Àwọn akọ́ṣẹ́mọṣẹ́ olùkọ́ máa kọ́ ẹ bá a ṣe ń lo console, technicality, productions, presentation and marketing. Tó o bá ti wá pegedé lẹ́yìn tó o bá parí, Awikonko Broadcasting Tutorial ló tún máa recommend yẹ fún rédíò tàbí television station tó ń fẹ́ ẹ̀bùn rẹ̀. For you to be outstanding, enroll today at Awikonko Broadcasting Tutorial, Ilé Ifẹ̀, Ọ̀ṣun State, and become a professional in no time.
Ẹ kàn sí i lórí WhatsApp +2347014285276, lórí email awikonkobroadcastingtutorial@gmail.com.
₦10,000 péré ni wàá fi gba fọ́ọ̀mù wọlé. Láàrin oṣù 3 sí 6, ẹ̀bùn yẹn máa hàn dé. Ìwọ náà máa di gbajúgbajà láwùjọ agbóhùnsáfẹ́fẹ́. Gbà bẹ́ẹ̀.
Awikonko Broadcasting Tutorial, Ilé Ifẹ̀, ìpínlẹ̀ Ọ̀ṣun ló wà o.
Like, kẹ́ follow page mi lórí Facebook, Awikonko TV. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV. Ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp bẹ́ẹ̀ bá ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ kájọ sọ, +2349048519362, +2349048519362. God bless you all. Àánú Ọlọ́run aláyò nífẹ̀ẹ́ nìkan kan wá sílẹ̀. Ó dàárọ̀ o, òun rí lásán àní tójú oorun dójú kú. Bye gàrí o.